Welcome to Kábẹ̀rẹ̀mọ́rẹ́ TV, àgbàlẹ̀ ọmọdé làwọ̀, ẹ subscribe síbẹ̀.
Ẹni tó gbé ọ̀rọ̀ kàkẹ́ olóògbà bọ̀yà kí ló sì ń dúró ṣe? Ó yá, ṣubú lẹ̀. Mo bẹ̀rẹ̀ lọ ẹgbẹ́ mi o.
Èmi ò pa gbogbo yín rẹ́ ni.
Èèwọ̀! Èkúté kò lọ jẹ náà.
Ẹ jẹ́ rèé kọlu ajérọ̀mú.
Ṣe bẹ́ẹ̀ lágbára, ẹ mewé, ẹ sì mégbò.
Ẹ̀jẹ̀ sígun wa ó bá wa lé.
Mo sì gbogbo ọ. Kí ló dé? Tẹ́ ẹ fẹ́ rán mi níṣẹ́ kú. Iṣẹ́ ọba rẹ̀ kò ṣeé kọ̀.
Ogun náà fẹ́ wọ ọjà mo ní mi mú tábà. Yẹ́pẹ́. Àyúnú àyúbọ̀. Lọ́wọ́ yẹnu.
Mo pé kí àdó ó gbé àdó mì.
Lánàá kó gbé wọn mì. Àbẹ̀bí, ṣé tó bá ń pa kúkúrú tó ń pa kúkú, ṣé bí àwọn ọmọ tèmi ìyálóde ni? Ọ̀yá, ṣubú lẹ̀.
Èmi obìnrin méje n ò jagun mọ́ńtè.